Ha! Ó ti di woro sí woro o láàrin Portable Zazu, "Wahala is my hobby, wahala is my hobby, I do wahala for a living", àti Chief Sunday Igboho. Eléyìí là ń parí lọ́wọ́, eléyìí long gan. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Ah, ìgboro ti dàrú. Àtúrí Gumi náà, wọ́n náà tún lọ sílùú Ìbàdàn láti lọ ṣe meeting pẹ̀lú àwọn àgbààgbà àfáà tó wà ńbẹ̀. Bá a ṣe rí àwọn ọmọ Yorùbá nìyẹn, bí wọ́n ṣe tú jáde náà, even àwọn àfáà náà tí wọ́n tú jáde tó bẹ̀rẹ̀ sí ń ké ń pẹ́jọ nítorí Ọlọ́run o. Eléyìí tí Gumi wọ ìlú Ìbàdàn, àbọ̀ rẹ̀, báwo làbọ̀ rẹ̀ ṣe fẹ́ dá báyìí? Gumi tó wọ ìlú Ìbàdàn tí wọ́n lọ ṣe meeting lánàá àtìjẹta, àbọ̀ rẹ̀ kí ló fẹ́ já sí báyìí? Thank you so much for always watching our video. You are welcome back to our channel. Ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi stay tuned. I love you so much. Bá a ṣe ń lọ ní week yìí o, ṣé mo pé látìgbà tí ọ̀rọ̀ issue ṣe Kwara State yìí ti ṣẹlẹ̀, tẹ bá notice pé gbogbo àwọn other news kò slow, ó kò dull, because week tá a wà yìí, ìbẹ̀rẹ̀ week là ń sọ̀rọ̀ àwọn tí wọ́n lọ gbé ní Kebbi State, àwọn ọmọ school tí wọ́n lọ gbé ní Kebbi State, over 25 students. Ìyẹn là ń sọwọ́, èyí títí ẹ̀ là ń sọ lọ́wọ́, ká tó tún rí àjálù tó tún ṣẹlẹ̀ ní Kwara State, Eruku Local Government, ní CAC Church ní on the 18th of November 2025. Ó jẹ́ ìròyìn tó bani lọ́kàn jẹ́ gidi gan. Àwọn ẹlẹ́lẹ́ni tí wọ́n wà ní chọ́ọ̀chì táwọn ti ń sin Ọlọ́run, táwọn ń gbàdúrà in the hope wípé okay, ìgbà táwọn bá dé padà o, à ẹ à títí ẹ títí ẹ plan àwọn leléyìí o, táwọn ní o, táwọn máa lọ ṣe é lé o, ẹ jẹ́ káwọn lọ sin Ọlọ́run, ẹ jẹ́ káwọn lọ fún program before kí unfortunate incident yẹn kó tó wáyé ní ìlú Kwara State. Ìyẹn là ń sọ lọ́wọ́ o. Ẹ jẹ́ mọ̀ pé ní week láti on the 18th of November yẹn di bí mo ṣe ń sọ báyìí, àwọn school tí àwọn people yìí, agbésùmọ̀mí yìí, alóhunkólóhun kígbe, alóhunkólóhun kígbe, àwọn bandits yìí, àwọn school tó tún ti lọ attack lẹ́yìn yẹn, wàhálà ìṣe ló ti lé ní mẹ́ta sí mẹ́rin school tí wọ́n tún ti lọ kógun jà, tí wọ́n tún bọ́ síbẹ̀. Nísìnyí báyìí, a tún rí the other school tí wọ́n tún lọ ní Niger State, tí wọ́n tún confirm pé àtẹ̀yí tí wọ́n lọ ní St Mary Primary and Secondary School, àwọn ọmọ tí wọ́n kó ń bẹ̀ wípé ṣe ló lé ní 300 and something. Can you imagine? A ṣì ń jèkuru kó tán láwo, à ń jèkuru kó tán láwo, àwọn tún ń ṣe kí ni, àwọn tún gbọ́nwọ́ ẹ̀ sí. Is this how we keep quiet to fold our hands? Ṣé báwọn ìjọba wa, ṣé bí wọ́n ṣe máa máa wò wá leléyìí? What is going on is very very bad. Kò ń ṣe nǹkan tó dáa. Títí èyí tó ṣẹlẹ̀ ní Kwara State là ń sọ lọ́wọ́ before ká tó tún rí tí wọ́n tún lọ sí Niger State, wọ́n tún lọ kó àwọn ọmọ school, wọ́n tún lọ sí another state, wọ́n tún lọ kó àwọn ọmọ school ní ọ̀sẹ̀ yìí báyìí sí, like three to four secondary school ni wọ́n ti lọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ ń he àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ọ̀dẹ́ ń ṣe kèrémí, tí wọ́n ń ṣe kèrémí. Ìyẹn la ṣì ń sọ lọ́wọ́ o, tí everybody sì bọ́ síta, tí ó sì ń lend the voice wọn wípé, ha, Ọlọ́run ọba màṣánù, we can't keep looking like this and keep folding our hands without speaking out, without doing anything. Ká máa sọ wípé à ẹ o à, we are waiting for the ìjọba láti do fast. We need to be dragging their blockers, ká máa fọ̀ wọ́n ní ẹ̀pọ̀n irun ẹ̀pọ̀n wọn, ká máa fọ̀ wọ́n turuturu, ká máa ké síta lójoojúmọ́ wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé nítorí pé ẹ̀yin ti fly, gbogbo ọmọ tí ń lọ abroad, kí ló dé tẹ̀mí èèyàn ò ṣe wá jọ yín lójú, tẹ́ ẹ̀ ṣe ní sympathy lórí aráàlú? Kéèyàn má lè rìn láàrin ìlú, kẹ́ má lè travel, kẹ́ má lè rọ́mọ lọ sí school, kẹ́ má lè lọ sí church. You should be running helter skelter, kẹ́ máa wẹ̀yìn, kẹ́ máa wẹ̀yìn wò, kẹ́ máa wẹ̀yìn wò, kẹ́ má lè sùn pé ẹ ti ẹ̀ fẹ́ sùn, ẹ fẹ́ falala o. Ìyẹn la ṣì ń sọ lọ́wọ́ o. Before ká tó tún wá rí tí Zazu ṣe mọ̀ pé ọ̀rọ̀ week la ṣì ń sọ lọ́wọ́ pé àwọn tí wọ́n lọ attack school, bí àwọn ṣe lọ sí Kwara State, bá ṣe rí ní week ní ẹ̀ like 3 to 4 days ago tí wọ́n pass ṣe judgement Nnamdi Kanu, tí ẹ wọ́n sentence ẹ̀ sí ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n gbére, tí ẹ wọ́n sentence ẹ̀ sí life imprisonment. Ìyẹn la ṣì ń sọ lọ́wọ́ ní this same week. Gbogbo ẹ̀ ṣàjálura wọn, ó ṣàjálura wọn, ó jálura wọn. Gbogbo news yẹn, bá a ṣe rí Zazu nìyẹn, bó ṣe dá sí nìyẹn. Bí àwọn ṣe pass judgement ẹ̀ láti ilé ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Àbújá, bí àwọn ṣe pass ọ̀rọ̀ yẹn tán báyìí ní èyí ṣe judgement yẹn tán, ìgbà yẹn wá láì ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn Ìgbò. Àmọ́ bóyá àwọn Ìgbò sùn tẹ́lẹ̀ ni, bóyá wọ́n sùn, mi mọ̀ bóyá àwọn sùn táwọn fa lala ni, àmọ́ Ìgbà tí wọ́n sentence Nnamdi Kanu tán, a ṣẹ̀ṣẹ̀ wá rí àwọn Igbo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe update in the lives of Cubana Chief Priest. Àrí tó kọ long update, ẹ Nnamdi Kanu free, Nnamdi Kanu ẹ kí ó ṣàbẹ̀rẹ̀ sí ń tag gbogbo wọn, àti bàbá o, àtolórí ìlú o, àtọmọ ìlú o, ó bẹ̀rẹ̀ sí ń tag wọn. My question is, níbo lẹ wà tẹ́lẹ̀ nígbà tí Nnamdi Kanu tó ń lọ fún trial, tó ń lọ from one trial to another since all these days? At least wọ́n ti ọ̀rọ̀ yìí ti wà ń lẹ́jọ́ sí, kò ń ṣọ̀rọ̀ 5 years wo àti ìríkẹ́ ẹgbẹ́ sórí péjì rí. Even gbogbo ìgbà tó ń lọ sí court, nígbà kẹ́tì ẹ̀ sọ pé ẹ fẹ́ lend voice yìí fún o, ṣe bẹ́ẹ̀ yín náà ló ń jà fún, ṣebí àwọn Ìgbò ààrẹ náà ló ń jà fún. Àti ìríkẹ́ lend voice yìí pé àwa mọ̀ bóyá ẹ̀ ń ṣe lábẹ́lẹ̀ o, but publicly kárí àrí kẹ́ sọ anything o. Not until ìgbà tí wọ́n wá pass judgement tán, a ṣẹ̀ wọ́n á rí Cubana, àwọn méjì àti Obi àti Chief Priest, wọ́n ṣẹ̀ wá ń kọ update, wọ́n ṣẹ̀ wá ń sọ sí. So bí ìyẹn ṣe wá kọ update ní ìjẹta tí wọ́n sentence ẹ̀ sí ẹ̀wọ̀n tán, bá ṣe rí Zazu nìyẹn, Portable Zazu. Wahala is my hobby, wahala is my hobby, I do wahala for a living. Ẹ wàhálà, as in wàhálà àrọ̀ lọ́rùn tó bá ti fa gbogbo ẹ̀, tó bá ti fa kànáà rẹ̀, tó ti fa orúkọ olóòtú ẹ̀pẹ́ rẹ̀ náà o, nígbà tóun àti aráalé rẹ̀ jọ ń jà, èmi jápojápo, àbí bó ṣe pé ó náà jápojápo ní pé Mr Jápojápo lòun, bí Zazu ṣe kiri ẹ̀ nìyẹn nígbà tóun àti àwọn girlfriend ẹ̀ tí wọ́n jọ ń bára wọn jà, tí wọ́n jọ ń búra wọn online. Bá a ṣe rí Zazu nìyẹn, ó bá lọ comment sí under post ṣe Cubana Chief Priest. Ó bá lọ comment síbẹ̀, ló bá ní, "Is it now you are speaking out after gbàtọ́ tẹ̀ pass judgement? Why did you not lend your voice for Nnamdi Kanu before? It is now you are now writing long write up." When you go to ọ̀dọ̀ wọn gbà yẹn, ṣe mọ̀ pé like wọ́n dà pé late this year àbí middle of this year, a rí Davido àti Cubana Chief Priest ní ilé ìjọba ní Aso Rock. So tí yẹn lọ kí aṣíwájú president. So a rí bí ìgbà tí Cubana Chief Priest débẹ̀, ó kúnlẹ̀ síwájú aṣíwájú. Fídíò yẹn tẹ̀ lọ viral, táwọn yẹn tẹ̀ rí àti pé, ah, eléyìí tó kúnlẹ̀ báyìí, ṣé ìtorí kí ló ṣe kúnlẹ̀ báyìí? Good morning, Chuk Eric, thank you so much for joining. Please, as you are joining, help me to share this live stream, help me to subscribe. I appreciate you. So bí Zazu ṣe wá sọ nìyẹn from Enugu. Oh, all the way from Enugu, you are welcome. I love you so much. You are welcome. Chukwu Eri, you are welcome. So that is where we now discover that it is now that, okay, can't seem to understand. Okay, I should speak English. Let me go to English. So it is now we are now seeing that Cubana Chief Priest is now lending his voice for Nnamdi Kanu after they've already sentenced Nnamdi Kanu to prison. So that is what now prompts Zazu, Portable Zazu, Were Olorin. That is what now prompts him to go under his comment section to start giving Cubana Chief Priest gbas. He started dragging him that, is it now you are supposed to be lending your voice for Nnamdi Kanu? Where were you when he was going to trial, going from one court to another, adjourning the case? We've not seen you post it on your page. When you followed Davido to Aso Rock early this year, that you all went to visit the president, why do you not talk about Nnamdi Kanu release? Zazu ó lọ comment sọ́dà under Cubana Chief Priest. Why did you not talk about his release to the president? When you knelt down in his front, appreciating the president, you knelt down, you are doing like a baby in his front. You did not say anything about your fellow brother. Nnamdi Kanu is Igbo man. You are also an Igbo man. It is you people is fighting for that, ah, you people should have your own freedom, oh, ah, you people should be okay, oh, baka, oh. That is what he's saying. You did not say anything about it until they sentence him to prison, life imprisonment. That is when you are now writing this long story. This is medicine after death. Zazu went to his comment section to go and drag Cubana Chief Priest. So a lot of fans are now reacting to it that, you know, Zazu, anything that is trending, is a musician, no, but his own musician is also with blogger. Because I cannot even phantom or reason the difference or think about the difference between Portable Zazu and the blogger. Because anything trending online, you always see him. As in, he's going to put his mouth. He will make updates for on it, and he will enter studio to go and release song on it. When Regina Daniel and her husband, they are giving themselves gbas, dragging themselves online. Zazu went under her comment section to go and be giving a married woman, to go and be giving Regina Daniel advice. So that is the work of Zazu. He's a musician, no, but he's also a blogger. After I'll be saying that it is all this blogger that is posting me. You also, you Zazu, you always like to look for trouble. You always like to stir up trouble. When bloggers now carry your news, you now start shouting that, ah, they are blogging me or they are blogging me. Are you not the one that called for it? Àwọn yòókù tí wọ́n ń kọrin, Kiss Daniel and the rest, apart from their music, have you seen them putting their mouth on what is going viral, putting their mouth talking about other people, going to people's comment section to go and be giving them advice? No. But that is the work of Zazu. We know how his role, we know what he's doing is for him to always trend, always trend and always stay relevant in the industry. You don't want people to forget about him. That is why you see that on every AK market day, Zazu will do everything for people to talk about it, for blogs to carry him. So he went under the comment section of Cubana Chief Priest, start giving him drama, start dragging him that why are you not talking about the release of Nnamdi Kanu since? It is now that they sentence him, that is when you cannot speak up. A lot of fans are now supporting him. Ah, what you said is right. This is a medicine after death. Ìgbà kan àwo, a lot of people are saying it. Why some people are still saying that there is still hope, that since they did not buy him, because they said what he commits, the offense he committed, according to the law, that it is two judgments. Is either they buy him or they sentence him to life imprisonment, of which they giving him the other option, life imprisonment. So some people are saying now that even now that they sentence him, that he can still go to Supreme Court, he can still go to appeal court. People are saying like that in the comment section. Once a different issues online like this, a lot of people will always lend their opinion, lend their voice to discuss what is going on. As if that one is not enough oh, we just saw Zazu also dragging Cubana Chief Priest. It's now that you are not talking. A lot of fans are supporting that, ah, what you are saying is very good oh. Bó ṣe kúrò lọ́dọ̀ Cubana báyìí, bó ṣe ta sí Sunday Igboho nìyẹn, olóyè Sunday Igboho. Fún Zazu tó ń sọ lánàá pé àwọn yìí blogger ló post ẹ̀ gbá kan àwo. Tí blogger bá post ẹ̀ wípé Sunday Igboho gba owó lọ́wọ́ àwọn ìjọba, kí ni títí ẹ láti carry news yẹn? Because èmi ò tiẹ̀ rí gbà tí wọ́n tiẹ̀ post ẹ̀. Ìwọ gangan lọ sọ́tọ̀ wá jẹ́ kó lọ viral tí a lot of people tí wọ́n fi pick news yẹn. After you be saying, it is them that they are dragging me. You also, Zazu, Portable Zazu, ọmọ enjoy dragging. You love people to be dragging you. You love blogs to be talking about you because it will make you trend the more. It will give you more visibility. It will make your song also to get viral. You love people to talk about it. After you will say, ah, they are the one talking about me. They are the one dragging me. You are the one giving us topic to talk about. Portable Zazu, you are the one giving us topic to talk about. If you do not put your mouth in trending issue or you do not decide to drag person, nobody will even think about which have I even talk about you last. If not that you mention Sunday Igboho, go and check my, which have I talk about Zazu last? I can't even remember the day that I've talked about Zazu when there is other news coming out. Is amidst all the saga now going on in Nigeria. Ṣé orí news kan, I will not say that I want to see that on one news. No, we have different topics trending every day now. It depends on the one you want to talk on. It depends on the one you want to lend your voice or the one you want to speak about. We have so many news that is going on every day. Nigeria, the people are perishing every day from the attack of the terrorists. The best the government could do is to sentence Nnamdi to prison. How many terrorists did Abi o, Abi o, yes o, exactly what people are saying, Chukwu Eri. That is why a lot of people are not coming out now. That is why people are talking to their chief priest, Cubana Chief Priest and Obi. That is it now that people are speaking up? Since when he has been going to trial, going to court, why are you not using your platform to? We are not seeing it on your page. If you are doing it underground, now that they sentence him to life imprisonment, it is now that people are posting about it. And some people are saying that there is still hope, that he can go to the appeal court, he can go to Supreme Court. Some people are saying like that. So that is the reason why Zazu drag Cubana Chief Priest that why are you speaking now? Why did you not speak up for your brother before? Why did you not speak up for him?
From the yes. Ah, we'll continue talking about that issue. Since this week, I've been talking about the issue. Those girls they went to take in a Kebbi State, the one that happened in Kwara State. If you check my channel, you see that since this week I've been talking about this back to back, lending voice, as in saying it out, crying out that the government should have mercy on us. This thing is becoming too much. We can't keep silent about this. For you to go to church, it is a problem. For you to go to school, it is a problem. Can you imagine the number of students they went to go and take in school again? This week alone, calculate the students they've taken from school. We are still talking about the one of Kebbi State. They are yet to be released. The next thing, they went to another state, to a Niger State, to go and take another children from it. How long do you want to keep quiet? The next one, it is a Kwara State that they travel to, asking them to be giving them money, 20, 20 million. Those people in that church, did they resemble the people in that church? Did they resemble like the people that have up to 2 million in their accounts? The people they went to go and take in that church, did they resemble the people that have a 2 million in their accounts? With the look of that church, with the environment, with the place they went to take in them, that they went to take them from, did they look like people that have like 1 1 million or 2 2 million in their accounts? There are about 38 people now that they've taken from that church, asking them for money. We saw their members now lamenting online yesterday, speaking out that where did they want to get that amount from? That they are saying that per person, it is 38 people that they went to take from that church, CAC Church, Eruku, Kwara State. Now they are asking them to bring 20 20 million. Where did they want to get it from? It is that one we are talking about, though. Before they still went to another school in Niger State to go and take a lot of students there. Went to another state, going from one state to another. Is this how we keep quiet? They just decide to pass that judgment this week so that a lot of people, and thank God Nigerians now are speaking out. Nigerians are speaking out. That is the reason why some people are saying that the one of that Nnamdi Kanu, he can appeal. He can appeal for the judgment. So now a lot of people now are speaking out that will continue to draw you people penis, will continue to draw it till you people listening to us, because this is our right. Security is our right as a citizen of the country. For you to have peace of mind, for you to send your children to school now, you'll be scared. For you to go to church now, you'll be scared. For you to travel, a lot of people travel. Now, this is a period where you have to travel from one state to another to get a lot of things, to boost your business, to buy a lot of things to support your business. This is celebration period. This is festive period as we are entering into December. In the next few weeks now, we are about to enter December, end of the year. A lot of people usually make massive sales this ember period. Some people don't travel home. They travel once in a while during this festive period to go to their family, to go and celebrate with them. How do you want to travel? Is it everybody that have money to afford for tickets, to book for flights? Now the price of flight too is very, very high. They are increasing the price every day. From Abuja to Lagos, from Lagos to the east, from to the west to the north, anywhere you are going across the country, the money is very, very high. Is it everyone that has money to what? Is it everybody that have money to buy tickets with your family to go and celebrate at home? Is it everybody that have the money? It is very fun traveling by road. You see a lot of things, you'll be very, very happy and excited. But now, traveling by road now is very, very risky. It is very, very risky. Going with family, going with children now is very, very risky. Because these people, as if pé wọ́n tiẹ̀ mọ̀ọ́mọ̀ wá ṣe kinní ìsinmi, wọ́n kò tiẹ̀ wá increase. Ṣé rí látìgbà tí Donald ti sọ wípé òun bọ̀? Since when Donald has said that he's coming to Nigeria, the way tí kinní ṣe increase this week, calculate the number of students tí wọ́n ti lọ kó ní week yìí. Number of students tí wọ́n ti lọ kó ní week yìí kò ń ṣe kékeré. Àtìgbà tí Donald ti sọ wípé, "I am coming o," as if wọ́n tiẹ̀ wá mọ̀ọ́mọ̀ skyrocket ẹ̀ ni. As if pé àwọn tí wàá mọ̀ọ́mọ̀ tí wọ́n tiẹ̀ wá skyrocket ẹ̀ ni.
We will continue shouting, we will continue tagging them, we will continue drawing them so they could know that what is going on. If you people are at the top, you people have enough security to cover you. Think about the citizen. How many people have money to afford for a policeman to come and be guiding them? In a country where you are that citizen, where you are born and brought up, years ago it was not like this. During this period, you will enjoy to travel. You will enjoy to travel. You will meet with lots of people. You will meet with lots of families. Now is the time you go and celebrate together. But now, with the situation of the country now, is it advisable to travel now? No. Is it advisable to travel now with the situation, current situation going on now? Is it advisable to travel? A lot of people are now crying out every day. Àwọn ará Ìbàdàn sì ni wọ́n ti ń ké síta bí wọ́n ṣe tún rí Gumi tó bá tẹ̀ ní pé ta lẹni tó yẹ kí wọ́n mú, kí ni wọ́n sì ń wo Gumi níran sí? Gumi tó ń bá wọn negotiate pẹ̀lú àwọn tá à ń sọ, àwọn ará bíbí alóhunkólóhùn kígbe, Gumi tó náà ń plead pẹ̀lú àwọn ìjọba wípé ẹ ṣe ẹ peace deal pẹ̀lú wọn, wọ́n dẹ̀ ń wò níran. Ó lọ tún lọ sí Ìbàdàn yẹn, àwọn ará Ìbàdàn lọ tún ké síta ń sìn. Gumi tó tún lọ sí Ìbàdàn sí, kí ni intention wọn tí wọ́n tún lọ ṣe ní Ìbàdàn? Ìbàdàn, ẹ ti wọ Kwara, ẹ ti wọ Ogun State, ẹ ti wọ Ìjẹ̀bú, wọ́n tún ti mórí lọ́nà Ìbàdàn. Gumi tó tún wọ Ìbàdàn sìn, kí ni intention wọn tí wọ́n tún lọ ṣe nìbàdàn? Àwọn ìjọba dẹ̀ ń wo Gumi níran, wọ́n ń wo Gumi níran látọjọ́ ẹ̀. Tó bá ń sọ wípé àtàlẹ́ni tó yẹ kí wọ́n mú, ẹni tó náà ń bá wọn negotiate, ẹni tó náà mọ ibi tó wà, tó náà mọ everything, wọ́n dẹ̀ ń wò níran. They are looking at Gumi since, looking at Gumi since. In fact, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa o. Now, tẹ bá ń gbọ́, now is not the time to sleep off o. Kò sí àsùnpìyè nísìnyí, kò sí àsùnpara. Be alert, be attentive now. Now is the time to be attentive, to be what? To be alert, to be at alert. Now it is not advisable to travel. Maybe you want to go for a celebration or for a long distance. If you know you can't afford a money to buy tickets, ah, I'm just thinking somebody should just suspend it o. Before, traveling now is very, very sweet, very, very interesting. You see how everywhere you, as in, lot of people, ó máa ń dùn láti travel. Àti travel years ago, years ago, I used to remember once you want to travel for Christmas and Happy New Year, ah, you'll be very, very happy going back to your town, going back to your village, to your hometown to go and celebrate Christmas and New Year. It is very, very interesting. You'll be happy. As in the excitement alone, meeting a lot of the people. Car park ó máa ń rosy nsìn ni. Bẹ̀rẹ̀ láti December, láti ìsìn báyìí, December báyìí, every day we máa travel fọdún. Àmọ́ nísìnyí, please, let's be careful. Let's be careful. Thank you so much for joining. Let's be careful. Now is not the time that is advisable for you to be travelling anyhow. Àwọn alóhunkólóhunkígbe yìí, wọ́n ti wọ everywhere o. Ṣebí ara nǹkan tí Nàdìyẹ sọ nìyẹn tí wọ́n ń sọ pé ẹ kìnnìkan kìnnìkan is inciting the kìnnìkan, is ṣe kìnnìkan lọ kìnnìkan kìnnìkan according to section kìnnìkan kìnnìkan, that they are quoting it everywhere. Ah, please, you people should have mercy on us. It is not everybody that have money to relocate their family abroad. Think about the poor masses. Have mercy on the poor masses. Have compassion of the poor masses. We are tired of this every day. We are tired of you not being able to have peace of mind. We are tired of you not being able to sleep and rest, and for you to be rest assured. Imagine you inside your home and another person is busting inside your, invading your privacy láti wá máa ṣe nǹkan tí kò yẹ kó ṣe, sọ pé àwọn demand fún owó. Imagine you going to the place of God, house of God, to go and worship, place of prayer. You are praying to your maker. Ẹ ẹ lọ́jà, ẹ ẹ lọ síbi tó ti ń jó disco, ẹ lọ síbi tí wọ́n ti ń gbàdúrà. Ẹ dẹ̀ gbójú, ẹ dẹ̀ gbóyà, ẹ dẹ̀ bọ́ sáàrin wọn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dàbọn bolẹ̀. Incident tó ṣẹlẹ̀ ní CAC lọ́jọ́ yẹn, ìyá àgbàlagbà tá a rí nínú fídíò yẹn, ó ń fún ìyá yẹn ní trauma. That old woman is still going through a trauma. That old woman that we saw in that viral video at that CAC, that she was trying to escape for her life, trying to look for safety in that church, that old woman is still going through trauma up till today. When Harrison went to go and visit them in Kwara State, it shows that woman is still in shock. She's still in fear, hearing the sound of pow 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 tí ẹ wọ́n yìn sókè. That woman is still in fear. Wahala for who no take their hustle serious, make money and leave the zoo. Àbí o?
And yes, it's to make money, but yes, ah, to japa, to japa, to japa now, it is not easy too. It requires a lot of money, except you are financially buoyant. If you have the money, no problem. Because now, there is one thing about abroad. Anything you pay money for there, you will surely see it. If you are paying money for light, there is light. If you are paying money for water, there is water. Security 100 over 100 ní Ọlọ́run ọba ní olóńṣọ́ wa o. But you see their security there, their security there, very, very intact. You can't do anything and go scot free. They will track you. Wọ́n máa gbé ẹ. You can't just go to anybody's house and say you want to go and do anything. They will track you. Even if it is your fingerprints, even if it is your hair, strand of hair that fell from your body, they will use it to get you. That is abroad life. Anything you are paying money for there, you see it. You see some people be saying, "Ah, abroad life is boring. Abroad, is it not better for a place to be boring and you have peace of mind? You can sleep at any time, no, no shaking, nothing, nothing. You can forget your phone at the mall, you get it back. They will check it from the camera. Anybody that touch it and take it, they will track the person. Wọ́n máa gbé ẹni yẹn. Is it in Nigeria you forget your phone, you say you want to get it back? Not necessarily the Western world, Ghana or Kenya. Affordable, abi o? African country. Some people, yes, some people too are running to that African country now because now a lot is happening. No, my lovely subscribers, now a lot is happening. We are just praying to God and you are calling on our leaders, please. Imagine those children at the north going to school. You people enter their school to go and take them. For what? What is their offense? What is their offense? Ah, this one is getting too much oh. I know this week they just purposely throw that one of Nnamdi so that a lot of people will be talking up to now, talking about Nnamdi till now. But if you notice, they are still talking about the current issue. If you notice now, they are still talking about the current issue going on. They are still talking about the current issue going on that no say àní àní fi yín lẹ̀ irun ẹpọ̀n yín yẹn will drag it, will drag it till you people listen to us. Ah, can you imagine you going out thinking that, okay, oh, ah, let me come back home to come and do one or two things oh? For those people that went to church that day on the 18th of November. The way I took my forex trading serious months ago, eh, I'm learning and studying aggressively. If I no make out, have you at least for the life of me, yes, that's right. Ah, you have to hustle. Ah, now any work you are doing now, somebody needs to be very, very serious though. Gone are the days you sit down without you doing anything. Now it's for someone, it's for you to hustle hard. If you have the money to japa, what are you waiting for? If you have the money, if you are financially buoyant, yes, if you are financially buoyant. The only thing abroad lifestyle, you work. If once you can work, even that any work you are doing there, once you can work, you will get your income. You will see your salary. Nobody will delay your salary there. Even if it is per hour, if it is per minute, any amount you are working for, you will see it there. You will surely see it. And for the peace of mind, it is rest assured. God is our security. But you see, there are lords here. Law wọn bẹ̀yẹ, it's work. Kí ló dé? You can't sleep and send your children to school. You can't go to church. You can't go to mosque. Ever since Donald said he's coming, Donald Trump tó ti náà ń bọ̀ báyìí, look at the way the thing just, look at how the issue just skyrocketed this week. As it's as if they planned it. They are now moving from one school to another. It's as if they planned it. Ah, it's only God that will have mercy on us. So that is the reason why Zazu now make reference to Sunday Igboho, Yoruba activist. Yoruba activist Sunday Igboho. Years back, him too was going front and back, going with his people. Ah, Yoruba, ah, Yoruba, Yoruba people. He's also Yoruba activist. He's now making reference to him that, ah, look at the way they give him money. Eh, ah, he take the money. It's Zazu that said it oh. It is not yesterday that Zazu now change mouth. It is not yesterday that now change mouth. He said, "No, I did not say that you collect money. It is the bloggers that said it. You are the one that said it."
Me, I did not see it on any blog post. Zazu, you used to run your mouth. Once you are high, you don't know what to say again. Once you set your camera, you set your ring light, you start saying anything. Amen. I don't worry over what I don't have control on. God will continue to protect us. Amen. Amen. In Jesus' name, amen. No, God should help us, have mercy on us, continue to protect us and our family. Our going out and coming in, God should be our Alpha and Omega. Should continue to protect us. Amen. That's right. Thank you, my wonderful brother Chukwu. Chukwu Emeka, Chukwu Eri, thank you. My lovely from Enugu State. Yes, I have friends from Enugu State. I have friends from Anambra. Because me, I love Igbo people very much. They are my close friend. Anambra State, Nnewi. I have best friend from there, Anambra, Imo State, Enugu State, but mostly Anambra State, Anambra, Nnewi. Igbo people too are very lovely. Thank you so much. But I like that Portable of a guy. The guy, they, yeah, that's what we are saying. You see that Zazu, eh? Wahala is my hobby. Wahala, wahala, trouble is his hobby. He came after dragging Cubana Chief Priest. He went to his comment section, said, you are welcome. Thank you so much. He said, is it now you are supposed to be lending your voice for Nnamdi Kanu? When were you since when he was going for trial? Why can't you say anything since all these days? Now that they sentenced him to prison, you are not coming out to use your page. As in, you see, Zazue is very fearless and very bold. Fearless. He would have, sometimes he would have said want to say finish. If he now say that this thing I'm saying, he wants to implicate him, Zazu cannot later come out to change mouth. Oh. But you see that of Cubana Chief Priest is as in he said it the way it is. A lot of fans really support him. He said when you went to Asiwaju, to the president's house, in Asokoro, Aso Rock, abi anybody, you go to his office, you knelt down. Why don't you remember to talk about your brother? Zazu said it in his comment section. A lot of blog reposted it. He said, why don't you talk about your brother Nnamdi? If truly you love your brother, you are Igbo is Igbo. He said he's fighting for you people. Why can't you talk about your brother Nnamdi? But you are that you are it is your stomach you are talking about. Ah, Zazu, Zazu. Hey, you don't know this guy. You very fearless and bold. It, as in, correct anybody. There is nothing he cannot say. Once he set his camera, I wish you understand Yoruba sometimes. You will be seeing the words he will say. He typed it under his comment section. He said it is your stomach you are fighting for. You went to the government house. You can't talk about your brother there. You are fighting for your stomach. You knelt down. You are begging them. He typed it in his comment section. Now that they've not sentenced Nnamdi, you are not saying story that touches the heart. A lot of people are not supporting him. That ah, until Zazu saw he ah, what Zazu said is very good though. What Zazu said is very good though. I'm an Igbo and must say most of my Igbo brothers are hypocrites and love money so much. Most sell off their brothers because of money. So why is Nnamdi not fighting for you people? Eh? Please, can you just answer that my question? Chukwu Emeka, Chukwu Henry. Since because me, I don't see the reason why. This is the person that said, okay, ah, I am ready to fight for my people. Ah, now we should have our own freedom, oh, according to what he said, though. And he know that this is what Igbo people are doing, that some people are not fully in support. Why is he not laying down his own life? He at least he have his own family and children. Most of these Igbos billionaire don't care as far as it's not affecting them and their business. That's right. And some of them will not be able to talk about it because they know they are doing business with the government. Wọ́n jọ ń ṣiṣẹ́, they are, as in their business at their business in one way or the other, they are benefiting from the government, and they are go and the government is also benefiting from them. So they will be checking, they will be limiting what they want, they will limit what they want to say. That is what Zazu type under Chief Cubana Priest, Cubana Chief Priest on under his comment section. That when you went to the government house to knelt down before the president, why don't you remember your brother Nnamdi? If truly you love him, why don't you talk about him there? You are fighting for your stomach. Zazu ló sọ bẹ́ẹ̀. It is Zazu that said so. Abi o, yes, my wonderful brother Chukwuemeka Nnamdi, yes o. Ah, he claims he's fighting for his Igbo people all through when he was going for trials. Even when Sowore came out few months ago that said, ah, Let all Igbos o, ah, we should meet at so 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 place o, we should do this o, ah, we should come and lend our voice for Nnamdi. How many billionaire Igbos came out to support Sowore? How many came out to support Sowore? Is he a Igbo man? No. But just because he cared for him, how many people came out to support him? In fact, see, there are some things in this life that even the Jesus Christ that died for the world knows that human beings are very, very bitter. Talk less for we of this generation. That's that you want to lay your own life for somebody. Eh, for where? You have your own wife, you have your own children, you have your own family. You think people are very, very good to good that you say that you want to lay down your own life for? How many Igbo governors are spoken about it? Abi o, how many billionaires are spoken about it? Yes, so that is the reason why Zazu is dragging them. Zazu is Yoruba man, Yoruba boy. That is the reason why he's dragging them, that all what they are posting now is eye service. Cubana Chief Priest and Obi, all what they are posting now is eye service. That why is it it is now that they've given him life imprisonment? It is now they now know that they will use their voice to talk out. Hey, you should release him. That why are they not saying anything since? Why are we not seeing it on their page? Zazu ló sọ bẹ́ẹ̀, Zazu. He was dragging them on their page. Àbí o Yorùbá, àbí o Yorùbá. Hey, thank you so much, Chukwueri. Yes, now. Ah, you see this country, you see this life. You have to think about your own life. Your own life should be precious. Human beings are not worth laying down your life for. Human being, they can be good in the morning, in the afternoon, they will turn against you. They are not worth laying down your life for. Even Jesus Christ had laid down his life for us, for the world, for the sins of the world, knows that human beings are bitter. Is it not the same human being that betrayed Jesus? So who are we that your friends or your family cannot betray? Human beings are not worth laying down life for, that you want to lay down your life for. Ah, I am saying the truth. I am saying the truth. I want to, for where? Which truth? Who true help? Who truth help? Ta ni òótọ́? Ta lẹni tó help? Who he help? Who he help? One thing about Zazu is that sometimes he will say it the way it is, but sometimes he goes too far. Like when he was not saying about this Nnamdi Kanu issue, he's not trying to compare Yoruba activist Sunday Igboho, that it is when he has already collected money from the leaders that that is the reason why he is not saying anything again about Yoruba nation. And it is not like that. A lot of people are now dragging him that what you are saying, that they should come and charge him to court. How will you defame our own person like that? How will you defame him? Yesterday, Zazuna ran and came out on social media, was not saying, ah, I'm sorry, oh, I'm sorry, oh, I did not say like that to Sunday Igboho. It is bloggers that take it. You are the one that said that part, Zazu. If you did not say something, as a celebrity, as a musician, you have to control what comes out of your mouth. The utterance that came out of your mouth, you have to control it. You must be able to defend it. You can say your own opinion without defaming anybody. For people that have been following me on this my channel, they know that I will come out, I will say my own opinion, but I will not defame you because I know the law. I will not defame you. I will say my own opinion. Like this one I'm talking about now, it is our right as a citizen. It is our right to have peace of mind. It is our right to be happy. We are begging them, the leaders, we are begging them. They should make us happy. They should make us happy. We should be able to sleep and have peace of mind. There's a difference between you sleeping and having peace of mind. You might be sleeping and you can be awake. You might be sleeping and be panicking. Ha, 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 ha. Eleyo, eleyo, ah, ah. My children in school, my children at work. There is difference between the two. That is why we are begging them, we are begging our leaders. They should make, after they will say, those in diasporas, come home to come and invest. How many diasporas want to come home to come and invest? Tell me. If you ask question, I do ask question a lot. You see some people say, hey, any money I have, I would rather invest it in the country I have. Some people do say like that. Because what is your joy? You going years, going to abroad, many years to go and work. After how many years? Some people 10 years, some people 20 years, you have gathered your money. Do you think it's easy to work abroad? Even abroad, the tá à ń pariwo yìí, I swear to Almighty God, you will see some people, the work they are doing in abroad, they can't do it in Nigeria. They can't do it in Nigeria. The work.
You go to abroad, you work as a caregiver, you work as a cleaner, you work as a mechanic. Those work you are doing abroad, if they give it to you in Nigeria, you will not do it. You look at me, a whole accountant, a whole graduate, to come and do cleaner. They can't do it. But in abroad, abroad did not send your qualification. You got to work for you to be able to pay your bills. Even the abroad we are talking about, it is work. It is work that they are doing there. 8-hour shift, 12-hour shift, how many hour shift? It is work they are doing. That is why you see that abroad life is like a routine. From work to home, from home to a supermarket, from supermarket to home. Go and take your children from school, go and do shopping. From shopping, hardly will you go to parties because you got to think about the bills you pay for. The abroad we are talking about, iṣẹ́ ni wọ́n ń ṣe níbi bẹ̀. It is work they are doing abroad. It is not easy to work there. Most of the work that some people are doing there, I do ask question a lot from people that are there. They will tell you that if I'm in Nigeria and they tell me to come and do this work, I can't do it. But if you're in abroad, some of our actors and actresses that they are living big lifestyle, that they relocate to abroad. I saw somebody that relocate to a Canada. She said it with her mouth that when she got to Canada, a woman that she become a taxi driver, she become a Uber driver. She's an actress in Nigeria. When she go to Canada, just for her to be able to stand newly, when she just get there newly, she had to, as in she got to do any work given to her. She did taxi driver, cleaner, hairdresser before she can be able to gather strength, before she can be able to stand firm. She has done a lot of job. And if she's in Nigeria, can she do Uber driver? Uber driver, can she do cleaner? You say me celebrity, me actress, me actors, I should come and do Uber driver. They will not do it there. Most Nigerians abroad, most Nigerians in diasporas, ask them, they will tell you the work I'm doing here. If they give it to me in Nigeria, even they give it to me 1 million, I will not do it. Because you'll be thinking about your friends, your families, your loved ones seeing you, ah, you're a cleaner. Ah, all of them will be laughing at me. They can't do it in here. But once you get to abroad, you drop your qualification, except you have a good qualification or maybe you went there to study and you have a good certificate, like in health line. Those in health line, like nursing, health line, doctors, their jobs, they are very, very easy to get a very good job. Thank you so much, my wonderful brother. Injustice, the government negotiate. Yes, so yes, that Gumi, that man that said is negotiating peace deal. What are they still looking about? What are they still waiting for? Thank you, thank you so much. Chukwu Henry, thank you so much for joining. I appreciate you. Those people in abroad, ask them, they will tell you that the abroad lifestyle is not easy. If you are not strong, sometimes you break down, sometimes you cry, sometimes it will be sweet, but you have to work. The thing is that once you are not lazy, you make it abroad. If you are not lazy, any work you see, you quickly do it. From one work, you have your qualification ahead. The more you have qualification in abroad, the more you upgrade, the more you upgrade, the more you upgrade, the more you upgrade, the more you upgrade. Kudirat Adekanbi, my beautiful mommy, I love you, ma. I love you, ma. Thank you so much for joining. Amen. I love you, ma. So those in diasporas, ẹlòmíì fẹ́ wá sílé kó wá invest. Hílà yìí lo wàhálà tó wà nílé yìí. Ara wa tó wà lára wa ló jẹ́ kí n máa sọ èdè Gẹ̀ẹ́sì látẹ̀kẹ̀. Ara Ìgbò kan wà lára wa nìkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ṣe mo ní láti entertain ẹni ẹ̀ náà. Thank you so much for joining. Some diasporas, Nigerians in diasporas, most of them want to come home after àwọn ìjọba wa, àwọn leaders wa, they'll say, "Hey, Nigerians in diasporas, come home, come and invest. Everything is settled." For where? With all this one that is going on. Imagine you working years abroad, inside cold, during hot time, during summer, during winter, during rainy season, you going to work. When there is heavy, heavy, heavy snow, you have to go to work. You have to go to work, except tó bá ti ríṣẹ́ síbòmíì nìyẹn, except you are rich or you are financially buoyant. Some Nigerians in diasporas, they've worked, they've have a lot of money, but they are scared to come back to their home country to come and invest. Imagine you working many years abroad and kó dé wá gbówó wá sílé pé o fẹ́ wá invest, kí nǹkan báyìí wá máa ṣẹlẹ̀. Kó wá máa set ẹ̀ up nílé. Kó wá máa set ẹ̀ up. Àwọn tí wọ́n mọ bọ́ ṣe jìyà nínú òtútù, nínú hílàhílo, nínú òtútù, nínú oòrùn, nínú snow.
Tí wọ́n mọ bí wọ́n bọ́ ṣe jìyà, they will just want to squander the money for you. So those are the fears in the heart of diaspora, that they will just say, "Ẹ wo àbákúlà ṣe wúrẹ́, ẹ jẹ́ ká tẹ̀ pa sí bíbí." Tẹ bá ń gbọ́ ibi bíi ní bus stop. So people tell you that, "No, I can also invest in abroad too," because you think about it, àmì àwọn míì tí wọ́n ti wá láti abroad tó fẹ́ wá invest sí Nàìjíríà, tí àwọn yẹn ti set wọn up, tí ẹwọ́ ti pa wọ́n dànù. A máa ń rí nínú news náà, àwọn family míì tí wọ́n mọ bọ́ ṣe jìyà nínú òtútù, tí wọ́n mọ bí skin ẹ bó ṣe ti gba snow sí, òtútù a máa wọ̀ ẹ́ ní akínyẹmí ara báyìí. Àkànpọ̀ ni wàá wọ̀, àkànpọ̀ ni wàá wọ̀, aṣọ oríṣiríṣi ni wàá kó bora nínú òtútù, wàá máa páyà, "I need to go to work." They do not know how you gather the money. They don't know how you suffer for it. They want to squander the money for you. They are not picking money abroad o. They are not picking money in abroad. They are not plucking money from tree. If you see anybody plucking anything from tree, maybe those that are in agriculture line, all these fruits that they import to other countries, tí àwọn máa ń import wá sí Nàìjíríà, tí wọ́n import lọ sí another country, tí kò wù ní Nàìjíríà. For example, gbogbo àwọn strawberry, gbogbo àwọn berry berry, gbogbo àwọn apple tá a mọ̀ wípé tí kò wù nílẹ̀ tí wọ́n bíbí, abroad ni wọ́n ti ń ka. Ẹ lọ wo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀, àwọn ọsàn. You see that those their fruits are very very sweet because ilẹ̀ wọn yẹn ó fertile, ó favour àwọn fruits yẹn. Go and check those people working there. You see them, those trees are very very short. Àwọn igi yẹn, àwọn igi yẹn ò ga púpọ̀. You have access to pluck it, very very easy to pluck. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ lọ wò ó. Mo ti rẹ́nìkan rí tó sọ pé òun ṣiṣẹ́ ń bẹ̀ tó jẹ́ pé kékeré lókù tó ò para wọn látàrí àwọn chemicals tí àwọn máa fi ń preserve gbogbo àwọn èso yẹn, so that káwọn pest, àwọn kòkòrò kó má bàa lè jẹ́, ó máa affect mímí òun. Those working there, do you think it is easy? Per hour, per day, the month, like this, you go, you gather. Tí ìlú bá dùn ní, tí ìlú bá fi ni lọ́kàn balẹ̀ ni, it's a thing you can go abroad to work, gather your money, then come back to your home country to invest, because Ọlọ́run favour wa ní Nàìjíríà. We have so many resources in Nigeria. We have a lot of things in Nigeria. Our weather is very very conducive compared to abroad weather. Nínú snow, you have to go to work, you have to do this. Weather wa níbí is favourable. You can easily invest in a company in Nigeria. You start seeing the money. The way you pay tax in abroad is different the way we pay tax in Nigeria. So all those things, only advantage, only disadvantage. But the only fear is for you coming home, coming back home to come and invest and all these things. The ìlú ò settle nsìn, ọkàn wo ló fẹ́ fi gbé abroad? Wọ́n máa sanwó ná, wọ́n máa sanwó omi, wọ́n máa sanwó gas, wọ́n á sanwó everything, but you see it. Tí ẹwọ́ bá múná lọ, bóyá iná, bóyá ilé àdúgbò yín olóní iná ẹyẹ issue tí wọ́n ń try láti rectify, constant electricity, as a constant water, security, pé ọlọ́pàá níṣẹ́jú àyá, wọ́n ti dé sọ́dẹ̀ níṣẹ́jú àyá. Wọ́n ti example nsìn, ẹ wò yí Pella, ó lọ sí UK, a rí èyí fídíò ẹ̀ tó lọ viral. Òun live stream lọ́wọ́ ní orí pẹ́lápẹ́lá tó ń tiẹ̀ fọ́ ní orí èyí TikTok, òun jó lọ́wọ́ ń tiẹ̀, òun gba star, òun gba roses. Kò mọ̀ wípé heater tó wà nínú inú èyí bathroom ẹ̀ ó ní issue, ó wá make sound. Heater yẹn wá make sound tó jẹ́ pé ẹni tó wá wà nísàlẹ̀, neighbor èyìnbó tó wà nísàlẹ̀, wá wò pa, "Ah, kí ló ń dún nínú yàrá yìí?" Ẹni ẹ wá wá sókè, ó wá kanlẹ̀kùn èyí Pella. Èyí Pella wá sílẹ̀kùn fún òun, ró kíní mọ́ ìdí tiẹ̀, èyí tó wẹ̀ ṣe pé l'abroad àwọn òun ró yìí kíní mọ́ dì í pé àmọ́ pé obìnrin máa róró mọ́yà, ọkùnrin máa ró tó wẹ̀ mọ́ dì. Pella ọmọ ayé Pella, èyí Pella ọmọ wípé ò sí ní Nàìjíríà, wípé UK ló ń wà. You have to behave like a UK man. Kò mọ̀. Èyí Pella ró èyí tó wẹ̀ mọ́ ṣiṣẹ́ mọ́dì, ó ń ṣe live stream lọ́wọ́. Èyí bóyá wá kanlẹ̀kùn pé, "Ṣé wọ́n nìkan lọ wà nulẹ̀ ni?" Ó ní ẹ kí ló ń dún gbàkà o? Èyí ṣàbẹ̀rẹ̀ question, ó lọ. The next thing, èyí bóyá lọ pọlọ́pàá. Èyí bóyá lọ pe ọlọ́pàá wípé, à òkè o, nǹkan kan dún nínú yàrá yẹn lókè o. Òun dẹ̀ lọ wò ó, ọmọ 16 years ló wà nínú ilé. Kẹ́ bá lè mọ báwọn òyìnbó bó ṣe máa ń ṣọ́ àwọn dúdú ní back to back, because ìrí tó rí Pella, ó rí pé ó young, ó rí pé he is a very small boy. Kò mọ actual age ẹ̀, ó rò bóyá 16 years ni. Ó tún wá rí tó tún wá ró tó wẹ̀ ní mọ́dì.
So ó rò bóyá ara àwọn Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ dé newly ni, tí wọ́n bóyá táwọn fẹ́ máa gbé bíbí, bóyá àwọn parents ẹ̀ filẹ̀ sílé, àwọn lọ bí iṣẹ́. So bí èyí bóyá ṣe pọlọ́pàá ní ẹ ló bá ní, èyí ọmọkùnrin kan máa ró towel mọ́dìí inú yàrá, nǹkan kan dẹ̀ ń dún ní yàrá ẹ̀. Bí àwọn ọlọ́pàá ṣe contact onílé, ṣe landlord, èyí landlord bá ní, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé mi o. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀, àsìkò gba ẹ ní èyí Peller live stream lọ́wọ́. Àwọn ọlọ́pàá wa kanlẹ̀kùn tá fi rí wọn ní orí live èyí TikTok. Àwọn èèyàn wá béèrè pa kí ló ń dún ní yàrá gbà kan àwo. Òun ló ti wá ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí pé, "I am 20 years old, I am 20 years old. I came to visit here. I am going back on the 24. My manager has gone out." Èyí Peller ń da gbogbo ọ̀rọ̀ yẹn kalẹ̀. Báwọn ọlọ́pàá yẹn ṣe wọnú ilé, àwọn ọlọ́pàá yẹn ló wá ń sọ fún pé neighbor tó wá kanlẹ̀kùn ẹ, ó ló jẹ́ ká mọ̀ wípé ọmọ 16 years old wà nínú ilé, ó ròyìn tó wẹ̀ mọ́dì. Àwọn dẹ̀ contact landlord. Landlord ní ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lé mi. Ó ní wọ́n á sọ fún pa níbi bí ìwọ kí ró tó wẹ̀ mọ́dì ṣe pé Nàìjíríà, bí Nàìjíríà máa ń ṣe nìyẹn. Àwọn obìnrin aláìka róró mọ́yà, ọkùnrin wọ́n láìka ró èyí tó wẹ̀ mọ́dì. Èyí Peller funny. Àwọn wọn sọ wípé if you are inside the bathroom, so olówó sọ fún wọn pé ìgbà tó ń wà nínú bathroom tó ń wẹ̀ lọ́wọ́, ó ló ń gbọ́ tẹ́nìkan kanlẹ̀kùn, ó ló fi jẹ́ kó ń sáré jáde. Àwọn wọn sọ fún pé next time if you are inside the bathroom and somebody is knocking at your door, you have to use bathrobe. Bathrobe ó ní kó lò, kó wọ̀, wípé ìdí tó ṣe máa ń fi sí ẹnu ọ̀nà ilẹ̀kùn nìyẹn, so that for any emergency àbí tẹ́nìkan bá ń kanlẹ̀kùn, you have to just wear it so that kó wọ̀ sọ́rùn láti fi attend sẹ́ni ẹ̀. Kò ṣe pé ọ̀fẹ́ ró, kò ṣe pé wàá ró tó wẹ̀ mọ́dì, pé ó ló fi jẹ́ kẹ́ni ẹ rò bóyá ọmọ 16 years old ló wà nínú ilé. Ẹ ti rí báyìí sìn. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti kọ ọlọ́pàá, ọlọ́pàá ti débẹ̀. Àwọn rò bóyá ọmọ kékeré ló fi lẹ̀ sínú yàrá o, ìyá rẹ̀ ti lọ bí iṣẹ́ o, ìgbé ṣe ni ìyá rẹ̀ ò look after rẹ̀ o. Báwọn ṣe educate Peller nìyẹn. Bẹ́ẹ̀ Peller ṣàṣe rẹ́rìn lórí live rẹ̀. Ṣe ti rí báyìí? Within the twinkle of an eye, twinkle of an eye tí obìnrin yìí bóyá pé ọlọ́pàá, ọlọ́pàá ti dé. Wọ́n ti dé, wọ́n ti wọnú yàrá, wọ́n ti check everything pa kí ló lè máa dún. Àwọn wá discover wípé ẹ ò nínú èyí bathroom ẹ ò, heater tó wà ń bẹ̀, ara àwọn nǹkan tó fi ṣe kíkiní máa heat is having fault. Ó ló make a loud sound, loud sound tó fi ń dún désàlẹ̀, tó jẹ́ pé ẹni tó wà nísàlẹ̀ yẹn tó fi ń gbọ́ ohùn pé nǹkan ń dún, ló fi jẹ́ kó wá verify. Ẹ ti rí, ẹsẹ̀kẹsẹ̀ ọlọ́pàá ti dé. Àrí tó ń sọ fún yìí Peller lórí live stream náà, àrí tí wọ́n ń sọ fún ẹlòmíràn ní ẹ kìíní kan, you want to invest. It is good to come and invest in your country. It is, in fact, it is good because you have more opportunity, you have more people to work with you. The task ẹ lè fi wé tẹ́ bá ṣe wà níbi bẹ̀yẹn, everything. Àmọ́ eléyìí tó ń lọ left, right, center yìí, ìfọ̀kànbalẹ̀ ìlú ńkọ́? Ìfọ̀kànbalẹ̀ ìlú ó mà ní kókó. Èèyàn máa páyà, èèyàn máa ṣe ẹ à nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ o. You be scared, you be scared. Ẹ jọ̀ọ́, tó lọ́ọ́ ṣe yẹn láàrè wọ́n á ṣe those in diasporas come back home, those in diasporas come back home. It is good to come back home, but if everything is settled, ibi tẹ́ ẹ wà tẹ́ ti ń ṣiṣẹ́, you work o, but you will see what you are working for. In terms of oúnjẹ, once you are working abroad, oúnjẹ òun ṣe problem ẹ̀, oúnjẹ kò ń ṣe yìí problem ẹ̀, because you are working, you take out of your money, you go and buy food. Ó máa lọ ṣe shopping, ó máa lọ ṣe everything, oúnjẹ máa wà ńlé. Kò ń ṣe èyí tó bá rà lónìí, in the next how many months ó ti gbówó sí o. Títí èyí Nàìjíríà la rí, ìlú wa la rí tó jẹ́ wípé kí èyí dọ́là wálẹ̀, kí ẹ dọ́là di ₦5 lónìí, ṣé rí gbogbo nǹkan tó léwó lọ́jà yẹn, ó sì máa wà léye yẹn. Ẹ máa gbá èyí dọ́là wọn nì, èyí dọ́là wọn. Ìgbà wo ní dọ́là tó wá fẹ́ wálẹ̀? Nísìnyí báyìí ṣe èyí dọ́là ti drop díẹ̀ o. Ìgbà tí mo check ẹ̀ lánàá, it was 1,454 to naira, ṣe ₦1,454. Ẹ ti rí báyẹn sìn bó ṣe wálẹ̀ yẹn. Ẹ jọ ṣe bóyá kí àwọn nǹkan míì tún drop díẹ̀. Ìlú wa ni wọ́n máa parọ́ mọ́ dọ́là ni. Ànígbà míì má dẹ̀ ìbéèrè mi léèrè, tẹ́ bá fẹ́ lọ ra aṣọ lọ́jà, bẹ́ẹ̀ ṣe máa rí tí ṣíṣe wọn. Mo wá béèrè pé ṣé yìí dọ́là náà ló jẹ́ kí iṣu wọn? Ilẹ̀ wa ní ilẹ̀ wa yìí, adúláwọ̀ yìí, ó favour iṣu, cassava, gàrí, gbogbo ẹ̀ ilẹ̀ ló ti ń wù. Kí ni dọ́là ṣe tó affect iṣu? Ìmàgẹ́ èyí dọ́là wọn ni.
Èyí dọ́là wọn ni kò ṣe tí wà lẹ́ bọ́. Irọ́ wọn máa pa mọ́ dọ́là every time. Irọ́ òní wọn máa pa mọ́ dọ́là every time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please have mercy on us on this on in this our country. Let's be rest assured. Let's be able to have peace of mind that, okay o, if a diasporas are coming home, if a diasporas are coming home, you know that you are covered. You are covered. Your mind is at peace. Your mind is at peace. You are covered. Let's be rest assured. Àmọ́ bá a ṣe rí Zazu nìyẹn o. Àná báyìí, bó ṣe sábọ̀tà láti wá bẹ Chief Sunday Igboho, ó náà ò sọ wípé ṣe ni wọ́n gbowó lọ́wọ́ ìjọba, wípé àwọn bloggers ló sọ bẹ́ẹ̀. Zazu, máa control ẹnu ẹ once you are high. Ṣé rí one thing nípa Zazu? Wàhálà is my hobby. Wàhálà is my hobby. One thing nípa ẹni pé kò láṣìírí. Ẹni bá fà àṣírí sí Zazu lọ́wọ́, ah, èmi ìmọ̀ kan tí mo fẹ́ pẹ́ nìyẹn o. Èyí tẹ́ ẹ fi máa fi àṣírí, tẹ́ fi máa ṣe nǹkan àṣírí lójú Zazu, just go to Oríyọmí Hamzat. Ẹ lọ sí orí radio station wọn. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ gbẹnu sí mic. Ẹ kalẹ̀, gbogbo ọmọ Nàìjíríà, ṣe é gbọ́ mi? Ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín. Ẹ gbẹnu sí mic, kẹ́ lọ tú àṣírí yín bẹ́ẹ̀. Zazu did not have secret. He's not, as in, he's not a secretive man. He's not a secretive man. Kò láṣìírí. Kọ́rọ̀ ṣẹlẹ̀, kéyà àti Zazu kẹjọ wà in good terms, kẹjọ sọ̀rọ̀ àṣírí fúnra yín. Ọjọ́ tíjà bá tú yín ká, ọjọ́ yìí ló máa jẹ́ ká mọ bó ṣe ń lọ láàrin yín. Ìgbà tó hàn tàṣà bíjà ṣe bá rí bó ṣe tú gbogbo ọ̀rọ̀ ẹ̀ síta. Kò láṣìírí. Olórànù Maxwell látàrí bó ṣe ta sí Cubana Chief Priest wípé ṣé ìgbà yìí láàárọ̀ tarúgbó sunkún oge. Ìgbà tí wọ́n ti Nnamdi mọ́lé, tí wọ́n lọ fún trial, kò sọ anything. Ìgbà tó wá sentence ẹ̀, olóṣè wá ń sọ̀rọ̀. Ìgbà tó lọ sọ́dọ̀ ìjọba, kò sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ ń bẹ̀, èèyàn rẹ̀ ń bẹ̀, Nnamdi, òun ò sọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀. Ìgbà tí àwọn wá sentence ẹ̀ lọ́sẹ̀ wá ń kọ long write up láti máa fi tag àwọn ìjọba wípé inú rẹ̀ ló ń jà fún. Bó ṣe wá ta sí Chief Sunday Igboho ní ẹ pé ẹ ṣebí Chief Sunday Igboho, ìgbà tí wọ́n ti fún wọn ní owó ẹ, ó làwọn ṣe dákẹ́. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Zazu ló sọ bẹ́ẹ̀. Ìgbà tí Zazu wá rí pé àwọn fans wá ń drag ẹ̀, àwọn fans Chief Sunday Igboho, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tag Sunday Igboho pé ẹ wá, ó yá, ó yá, ó yá, ẹ tètè wá arrest Zazu kó wá defend nǹkan tó sọ yìí. Ó ti bà yín lórúkọ jẹ́ o. Ó ní pé ẹ gbowó, òun lè ṣe sọ̀rọ̀ kan mọ́. Ó ní ẹ wípé ṣe ni Nnamdi, ìgbà tí àwọn yẹn offer rẹ̀ lówó pé kò gbà. Nǹkan tó sọ nìyẹn. Ẹ̀mú kí Zazu, èyí Zazu, ó máa run ẹnu ẹ̀ bí tap ni. So a lot of fans are now dragging him, serving him gbàgbós. Bó ṣe bọ́ta lánàá nìyẹn. Àwa rí fídíò tí wọ́n post níbi tí Abu Ebel ẹ pé tó bá ti wùwà tó dáa tán, ọ̀dọ̀ Abu Ebel ló máa ń sá sí. Ọ̀dọ̀ Abu Ebel, ọ̀dọ̀ wọn ló máa sá lọ. Bó ṣe lọ sọ́dọ̀ wọn nìyẹn. Àwọn ẹ wá ṣe yìí video call pẹ̀lú Chief Sunday Igboho. Ibẹ̀ ló ti wá ń bẹ̀ wọ́n lórí fóònù pé ẹ má bínú, Chief Sunday Igboho, ẹ má bínú, mi sọ pé ẹ gbowó. Àwọn yìí bloggers ló ń gbé. Nǹkan tó o bá ti sọ ni, tó o bá ti mu kànáà ẹ, tó o bá ti jápo mọ́yọ̀tọ̀, àbí kí lórúkọ wo ló ti ìpínlẹ̀ lọ́jọ́ yìí tí wọ́n ń jà, Mr Jápojápo, tó o bá ti jápo mọ́yọ̀tọ̀, you don't know how to control your mouth. What the utterance tó o bá ti high, utterance tó máa jáde lẹ́nu ẹ̀, ò kí ń remember ẹ̀ mọ́. Wàá kó máa fọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Wàá máa wíru, wàá máa wíru, wàá máa dọmọ pọ̀, wàá máa da lúrú papọ̀ mọ́ ṣàpà, wàá máa dọmọ pọ̀ wọ́ọ̀dù. Tó bá ti wá hold ẹ by your words, wàá máa parọ́ pa àwọn bloggers ló ń gbé. Nǹkan tó bá sọ síta ni bloggers máa gbé. Kò sí anybody tó sọ̀rọ̀ Chief títí ẹ Sunday Igboho látọjọ́ ẹ̀. Kò sí anybody tó sọ̀rọ̀ wọn láti ìgbà tó gbọ́rọ̀ ẹ ti lọ. Lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ àbòlú là ń sọ. Ìwọ lọ dárúkọ wọn, ìwọ lọ wọ́rọ̀ wọn jáde. Bloggers ni wàá gbé, àwọn papers gbé. Ọ wá parọ́ pé ẹ ìpèsè làwọn yẹn ló ń parọ́ mẹ́, àwọn yẹn ló ń ṣe kinní kan. If you do not open your mouth to talk, nobody will hold you by your words. Next time you control what comes out of your mouth. Chọ́chọ́chọ́ ẹ̀ ti pọ̀ jù. Olórin ni ẹ́, you are a musician, you are also a blogger. Ìwọ tó ń sọ pé àwọn yìí bloggers ló gbé, ìwọ gẹ́gẹ́ blogger ni ẹ́, Zazu, because kò sọ̀rọ̀ tó bá jáde lọ́run láì wá dá sí i. Obìnrin àtọkọ, ọkọ àtìyàwó ń jà, ọlọ́run comment sọ́dọ̀ yìí Regina Daniel, ọbẹ̀ tí ń ṣe bọ́ ọkọ gidi. Ẹni bá rí ẹ̀yìn sí wá ní àìyàn tán, ẹni bá rí ẹ̀yìn sí wá ní pé ah, ah, responsible man. Ẹni tó bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa wò. Zazu tó lọ ń comment sọ́dọ̀ Regina Daniel wípé ẹ ọ gbọ́dọ̀ filé ọkọ ẹ lẹ̀, ẹ you should stay your husband house. Ẹ máa wo Zazu.
Ẹ máa wo ẹni tó sọ̀rọ̀. When I saw that comment, mo ní ìgbà míì wàá kàn like kó máa feel ara ẹ̀ bó o ṣe ti rí wípé ṣe Regina Daniel ó ní enough crowd, ó ní enough engagement, so that káwọn ẹ̀ bá lè kí attention àwọn ẹ̀ bá lè lọ sórí under comment, wà lọ comment síbẹ̀ kí ẹ ah, you must not leave your husband. See person wey dey talk. Ìyàwó mélòó ló ti fi sílẹ̀? Ìyàwó mélòó ló ti fi ẹ sílẹ̀? Ẹni tó bá máa advice yẹn, á jẹ́ wípé nǹkan tó ń advice yẹn lé lórí ẹ̀, á jẹ́ wípé ìwọ gangan, as in, ọ̀dà ní area yẹn. Kò ṣe pé ìwọ tó ń lu obìnrin lójoojúmọ́, tó ń lé àwọn obìnrin kò ń lé ẹ̀, tó ń já ṣọ́ọ̀bù wọn, tó ń jálé wọn, tó ń gbalé lórí wọn, ìwọ lọ wá lọ advice ẹ̀ ń pé à kó má fi lé ọkọ lẹ̀. Tí gbogbo àwọn yẹn bá máa advice Regina Daniel wípé kó má fi lé ọkọ ẹ̀ lẹ̀, kò tọ́ sí ẹlẹ́nu. Zazu, kò tọ́ sí ẹlẹ́nu. You are not in the position, you are not in the right position to tell Regina Daniel that she should not leave her husband house. You are not in the right position, Zazu, because ìwọ gangan, ìyàwó mélòó ló ti kọ̀ ẹ́ lẹ̀ lórí cyber yìí? Ìyàwó mélòó ló ti disgrace, tó ti wá fọ́gbá yọ̀gàn wọn níta, tó ti tẹ́ ti kóra yín síta bí ọmọdé mẹ́jọ? Ìyàwó mélòó ló ti disgrace? Ẹni bá máa advice yẹn fún yín ti marriage, á jẹ́ wípé ẹni yẹn is doing excellently well in his marriage. Á jẹ́ wípé ẹni ò ní any scandal online. Kò ń ṣe owó Zazu, kò tọ́ sí ẹlẹ́nu. Àwọn èèyàn dẹ̀ fún ẹ ní gbàgbàgbọ́ sígbà tó drop comment yẹn. I know you want to get attention, you like to trend. Èmi mo ti máa ń sọ látọjọ́, mo ní sáà ẹ̀yin tẹ́ ẹ̀ study ẹ̀, Zazu like kó máa trend in the midst of controversy. Ó máa ń like, ó lè ṣe máa rí pé tí kò bá fi kọrin, ó máa dá sí, ó máa dá sọ̀rọ̀ ẹ̀, ó máa drop comment. He's a musician o, but he's also a blogger. Blogger ni Zazu, blogger ni Zazu. Ó like kó trend, kọ́rọ̀ ṣẹlẹ̀ online. Ọjọ́ mélòó lẹ ti rí Kiss Daniel olórin kó wá dá sọ̀rọ̀ tó ń lọ online? Ọjọ́ mélòó lẹ ti rí Davido? Ọjọ́ mélòó lẹ ti rí Wizkid, Burna Boy, Àṣàkẹ́, Rema, Tàtẹ̀sù nínú àwọn tó ń kọrin, Yimoli, gbogbo àwọn olórin? Ọjọ́ mélòó lẹ ti rí wọn kó wá dá sí ọ̀rọ̀ tó ń lọ? They are musician, wọ́n gbájúmọ́ musician wọn. Ìwọ nìkan ni olórin tó jẹ́ musician tó dẹ̀ tún jẹ́ stroke blogger. Tó bá máa kọ biodata ẹ̀, tó bá máa kọ ọ̀rọ̀ ẹ̀, Zazu, wàá fi slash slash content creator slash blogger slash speaker. Nǹkan tí wàá fi sí nìyẹn. Tó kíní ẹ̀ tó ń kọ sórí YouTube ṣe é pé lórí ní orí yìí Google, tí àwọn bá fẹ́ mú àwọn èèyàn jáde wípé ok, nǹkan tẹ́nìyẹn ṣe léléyìí o, nǹkan tẹ́nìyẹn ṣe léléyìí, nǹkan tó yẹ kó o ṣe, Zazu, ẹ ó yẹ kó lọ edit biodata ẹ online, wàá kọ "I am a musician slash content creator slash blogger slash online speaker, gossip speaker." Nǹkan tó yẹ kọ́kọ́ ni, because I have never seen any trending issue on this cyberspace that Portable Zazu have not put his mouth, and he said he's a musician. After I now say, "Ah, it is bloggers, it is bloggers that carry me." If you do not talk, bloggers will not hear. Kó dákẹ́ ẹnu ẹ. If you do not talk, if you do not put your voice in it, bloggers will not carry what you say. It is what you utter out of your mouth, that is what bloggers will feed on, because orí cyberspace ibẹ̀ everybody ganu sí. A máa ṣe àwọn bloggers ló gbé mi. Àní lánàá yìí ló wá ń sọ fún Chief Sunday Igboho, "Ẹ má bínú sáà, mi ì sọ pé ẹ gbowó lọ́wọ́ ìjọba, àwọn bloggers ló gbé." Kí ni ìwọ sọ kí bloggers tó gbé ẹ? Everybody is looking for nǹkan tó bá ń hot lọ́wọ́. Social media ní as e dey hot, as e dey hot, as e dey hot ni wàá ṣe gbé e. Tí wò ó bá dá sọ́rọ̀, àwọn èèyàn ò ní ṣe kí ni, àwọn èèyàn ò ní gbé ẹ. We hold you by your words. You should be able to be accountable for your words. So next time you control, you stop running your mouth like that. Nǹkan tó o ṣe fún King Saheed Òṣùpá nìyẹn, Olúfimọ́ one. Nǹkan tó o ṣe nìyẹn. Bàbá yẹn ò ta sí ẹ. Saheed Òṣùpá jẹ́jẹ́ wọn ló ń lọ. Ó rí pé Burna Boy gan sef, ó tún fi respect sí orúkọ King Saheed Òṣùpá. Ó ní is a goat in Fuji industry. Burna Boy yín tó jẹ́ number three, ṣé number three tó jẹ́ láàrin number, tó wà láàrin number one, number two, number three, because a bá ń sọ̀rọ̀ àwọn Nigeria hip hop artists, Wizkid, Davido àti Burna Boy. Èmi wàá mọ̀ èyí tó lè jẹ́ pé àwọn méjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa fi gagbága ni. Burna Boy ó fi respect sí orúkọ Saheed Òṣùpá. Ó ní is a goat in a Fuji industry. Ó tún fi respect sí orúkọ wọn. Ọjọ́ wo lọ rí èyí Burna Boy kó máa dá sọ̀rọ̀ tó kàn lọ́nà láì? Nǹkan tó ń ṣe fún King Saheed Òṣùpá nìyẹn. But àwọn ò bẹ́ẹ̀ roll in the mud.
King Saheed Òṣùpá, wọ́n mọ law. Ẹni bá ti mọ law, ẹni ò ní ṣe, ẹni ò ní á máa bẹ́ẹ̀ tátán, á máa kọ́ á máa bẹ́ẹ̀ jó disco online, á máa bẹ́ẹ̀ exchange words. No, you act by the law. You once you are a law abiding citizen, kéèyàn kankan wá ṣe ní ti fún ẹ, you follow the law. Law la máa fi pọ́ọ̀tì ẹ̀. Gẹ́gẹ́ bí Táyé Currency, wèrè la fi ń wo wèrè, law la máa fi jọ fi wèrè láfi ti fi wo wèrè papọ̀. King Saheed Òṣùpá, àwọn Olúfimọ́ one, ọba orin, àwọn ò bẹ́ẹ̀ roll in the mud. Bó o ṣe garun sí Saheed Òṣùpá báyìí, ọ̀rọ̀ bí àwọn jọ ṣe Wàsíù Àyìndé bá mi, ọ̀rọ̀ bí àwọn jọ Wàsíù Àyìndé bá mi, tí ọkọ̀ máa sọ̀rọ̀ sí wọn lẹ́ni ìgbà tí ọ̀rọ̀ yìí plane náà ṣẹlẹ̀, bó ṣe ganu sí wọn nìyẹn. Ọ̀rọ̀ pé àwọn fún ẹ lésì bó o ṣe defame King Saheed Òṣùpá, bó o ṣe ta sí wọn, ìwọ lọ lórí wọn, ìwọ lọ lo content wọn, ọtún wá drag wọn. You see what he did to you? Wọ́n take care up by the law ni. Ìwọ lọ padà bẹ̀bẹ̀, "Hey, my fans, please help me to beg Saheed Òṣùpá, help me to beg him." Ìwọ lọ padà bẹ̀bẹ̀. Ọ̀rẹ́ pé látọjọ́ ìsìn ó ti mọ level ẹ̀. Lára àwọn tí wàá tún máa ta sí ní ọjọ́ iwájú, ò ní ta sí, ò ní ever sọ pé ó fẹ́ ta sí wọn mọ́, lásìkò ó fẹ́ bú wọn. Ò ní sọ pé ṣe lọ tún fẹ́ bú wọn mọ́. Ìgbà táwọn fún ẹ ní wòtòwòtò báyìí, Òkè Kúrá, Òkè Kúrá ni wọ́n gbé. Ẹni bá mú Òkè Kúrá nílọrin, wọ́n máa mọ̀ pé kò ń ṣe wàsá. Ẹ àwọn tó ti débẹ̀ rí náà ni wọ́n ròyìn, wọ́n máa mọ̀ wípé kò ń ṣe wàsá. Òkè Kúrá, Zazu dókè Kúrá, ṣe rí multicolour tó kó sórí, gbogbo wọ́nran wọ́nran tó kó sórí, Fanta àti Coke, multicolour tó kó sórí, wọ́n kọ́kọ́ fàdànù ná. Zazu bá, mo ní mi tẹ̀ bọ́ kó rí Zazu tóbi báyìí. Ìgbà tí mo rí picture yìí, mo ní yé, ẹ gbà mí, ẹ̀ làjà lákùdì láì, mi ò mọ̀ kó rí Zazu tóbi báyìí o. Apatẹ́rẹ́ onígun mẹ́ta, àti onígun mẹ́ta lórí ẹ̀. Zazu bó ṣe dé Òkè Kúrà lọ́rí báyìí, wọ́n fa àmọ́ bóyá bábà ẹjọ́ ṣé ó ní bábà tó fárun Zazu yẹn, ẹni question láti answer, ṣé blade ló fi fa ni àbí clipper? Torí pé ó dán. Wọ́n fa gbogbo multicolour tó dé sórí ni, wọ́n fa dànù, ó wá ku tattoo tó yà síwájú orí. Ẹsẹ̀kẹsẹ̀ ló bẹ́ King Saheed Òṣùpá, táwọn kò fìfì sílẹ̀ pé eléyà kò máa fẹnu wa rough ni. Ẹnu yẹn ló tún wá fẹ́ wa rough dọ́dọ̀ King Sunday Igboho ní ìjẹta mọ́jẹrin, gbogbo àtọ́rọ̀ ọ̀rọ̀ Nnamdi Kanu tó fi jáde sí online, ó tún wá fẹ́ wá rough dọ́dọ̀ wọn. Àwọn fans bẹ̀ sí drag ní pé níbo àníwọ̀sẹ̀ àti mark ojú ẹ̀, ó yá, ẹ wá sọ̀rọ̀ King Sunday Igboho. Bó ṣe sá lọ sọ́dọ̀ Àbú Ebẹ̀ nìyẹn. Àbú Ebẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run, you are well respected in the society. Ẹni yìí ní Àbú Ebẹ̀. Ẹ má jẹ́ kí Zazu, ẹ má jẹ́ kó máa kó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yìí lára. Ẹ máa bá wa fà á létí, ẹ máa bá wa sọ̀rọ̀ fún etí ẹ̀ tó kí ń gbọ́ràn yẹn, ẹ máa bá wa sọ̀rọ̀ fún. Tó bá ti ṣe nǹkan tó dáa tán, ọ̀dọ̀ Àbú Ebẹ̀ ló máa sá lọ. Á máa ní pé káwọn máa bá bẹ̀bẹ̀. Ọ̀dọ̀ Àbú Ebẹ̀ ló sá lọ. Àwọn yẹn ló wá ṣe video call tó fi wá join wọn papọ̀ mọ́ olóyè Sunday Igboho. Ó wá ní, "Ẹ má bínú sá, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ sá." If not, àwọn fans ti ń para tó ṣe wá post àwọn fídíò yẹn. Next time, you control what comes out of your mouth. There is nothing bad in you saying your opinion online, àmọ́ sọ opinion ẹ, má fi defame ẹni yẹn. Don't defame that person's character. Nǹkan tó ń sọ yẹn, ó ti defame wọn ni. Ìgbà tó wá dí ẹ mú ipò yá, wá prove níbi tó ti gba 50 billion ló má dárúkọ. Ó yá, wá prove ẹ. Bó ṣe bẹ̀rẹ̀ sí sá yíra yìí ló káàkiri ni. Ó ní nǹkan ló ń sọ bẹ́ẹ̀ kó àwọn bloggers ló gbé. Tó o bá join ẹnu ẹ tẹ́rẹ sí ọ̀rọ̀ yìí Sunday Igboho, anybody ò ní kọ nǹkan nípa ẹ̀. Bloggers feed on what is trending online. Nǹkan that, yes, I used to tell, if you don't want bloggers to talk about you, don't bring your matter to social media. Once something is trending, social media is, except if you are doing another content. But bloggers on daily news, anything going on, they feed on the news. That is what is giving them food. That is what they are eating. They feed on the news. So if you want to talk something, talk something in a very good way, so they'll be able to write good thing about you, not you saying anything negative online. If you say anything negative as online, that is what they will post now. We all know that nǹkan tó bá ti jẹ́ negative náà ló máa lọ fast fast jù. So ó ní o, thank you so much for joining. Àwọn ìjọba wa, ìjọ, nítorí Ọlọ́run o, àwọn ọmọ school wọn mà ti lọ sí Niger State, wọ́n mà ti lọ kọ́ àwọn ọmọ lọ́mọ. Àwọn ọmọ tó kún Kebbi State, wọ́n mà ti dá wọn padà. Àwọn tí wọ́n kó ní CAC Church, àmà tí gbábọ̀ wọn. Ha, Eléyìí mà lẹ́gbẹ̀nu tán o, eléyìí mà lágbára o. 20 20 million ló mà ní pé kán máa mú wá. Ṣé àwọn yẹn jọ àwọn tó ní 2 million l'account? Àwọn tẹ́ lọ sí Èrùkú CAC church tẹ́ lọ kó wọn, ṣé wọ́n jọ ẹni tó ní 20 million l'account? Ṣé wọ́n jọ ẹni tó ní 2 million l'account that they are demanding for 20 20 million? And up till now, we've not heard anything about them. Almost 38 to 40 people, obìnrin, ọkùnrin, ọmọdé, àgbà tó wà láàrin wọn. Ẹ dẹ̀ bọ́ sáàrin wọn, ẹ dẹ̀ fìbọn, ẹ dẹ̀ fi tú wọn ká, ẹ dẹ̀ gbé wọn. Ọlọ́run bá tí mo máa ṣàánú. Happy Sunday to you all. I love you so much. To my new and my returning subscribers, whenever you come across my channel, ẹ máa bá mi subscribe. Ẹ máa bá mi subscribe, ọ̀fẹ́ ni. Ẹ kàn tẹ subscribe, ẹ ti follow. Ẹ bá wa turn notification bell yín on. Tí bá everyday la máa ń drop video. Tá bá ti drop video, latest news gbogbo week yìí báyìí sìn, I have been lending my voice talking about gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, tá à ń bi àwọn ìjọba wa kí wọ́n jọ nítorí Ọlọ́run. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n jẹ́ kí ààbò kó wà nílùú. Hílà yìí lò yìí, ìpayà ọkàn yìí kò ṣe nǹkan tó dáa. So please help me to turn on your notification button. That is the way you can support me. Tẹ́ bá bá mi wo àwọn videos, bẹ́ẹ̀ ṣe lè support mi. Àdúrà mo máa ń ṣe fún gbogbo yín. Ẹ ní ṣaláìní lágbára Ọlọ́run. Happy Sunday to you. Ẹ mọ̀ pé Zazu ọ̀rẹ́ tèmi ni. In as much bí Zazu ṣe dọ́rẹ́ mi, ọjọ́ mi tó bá ṣe nǹkan tó dáa, mo máa ń support ẹ̀. Ìwé yìí tó sọ fún Cubana Chief Priest yẹn, òótọ́ ló sọ ń bibẹ̀. Àmọ́ bó ṣe wá ta sí olóyè Sunday Igboho, olófi jẹ́ káwọn fans máa drag ẹ̀ wípé ìgbà tí wọ́n ti ara bíbí ìmọ́lé ẹni tẹ́ni ó jẹ́ ibo yín, ẹ̀ sọ̀rọ̀. Ìgbà tó wá fún lẹ́wọ̀n gbére, ẹ ṣẹ̀ wá kẹ́yìn sókè, ẹ ṣẹ̀ wá ń ṣe tagging. Ìgbà wo ló yẹ kẹ́ sọ̀rọ̀? So èyí point yẹn, ó sì rí point sọ. Sometimes Zazu máa ń sọ̀rọ̀ tó make sense nígbà míì, but sometimes ó kàn lè lọ off point. Sometimes ó kàn lè máa defame àwọn èèyàn, kó kàn máa sọ àwọn nǹkan tí kò ní evidence, kó kàn máa jápo mọ́yọ̀ káàkiri. Mr Jápo Jápo, nǹkan tó péré ẹ̀ nìyẹn o. Yes, ṣe fídíò yẹn wà nílẹ̀, nǹkan tó péré ẹ̀ ní ó náà jápo jápo, ipò ò kì í ṣe one minute man. Ìgbà tó wà tàṣà bí wàhálà is my hobby. Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu Zazu. Wàhálà is my hobby. Zazu, if you do not trend, I will not talk about you. If you trend, of course. What is social media for? Mi ìwà taru, mi ìtarú online, mi ìtarodo, mi ìtẹ̀lùbọ́ online. Nǹkan tó máa lọ la máa ganu sí. Tó bá jẹ́ àwọn tó ń dáná sí ni, àwọn yẹn lè máa ṣó èlùbọ́, àwọn yẹn lè máa ṣó òdùkú. Àmọ́ hot gist, celebrity gist, nǹkan tó máa lọ la máa ganu sí. I will say my own opinion without defaming you. Yes. Ọmọ yẹn, gbogbo nǹkan tí mo ti sọ látara ọ̀sán, I'm just saying my points, bringing out my opinion, begging our government, they should do better. Yes, as a citizen, we deserve to have, it is our right to have peace of mind. It is our right to send children to school and your children should come back home. What news do you as in, will you receive as a mother telling you that the children you sent to school, another person have gone and taken them from there? How do you want to overcome the trauma? How do you want to overcome the trauma? Mr. Japo Japo Zazu, Ọlá tó bá ṣe ètò wa, okay, of course, of course, I've been supporting you, I've been lending my voice for you. Tí bá rí tó bá fẹ́ yàn ẹ̀jẹ̀, tó bá fẹ́ ṣe, but tó bá lọ dragging, tó bá lọ fa gbùrù, tí gbùrù bá fa gbómọ ẹ lọ́wọ́, ah, wọ́n bá ṣe ń lọ làwa ṣe máa sọ́lọ̀ online o. Mi ìta rodo online, mi ìta àlùbọ́sà, mi ìta èlùbọ́. Ọ̀rọ̀ tó ń lọ là ń tà, news tó ń lọ, nǹkan tó bá ń trend sí la máa ṣe kí ni la máa ganu sí. Dáadé máa fi create awareness. Tẹ́ ẹ bá tí bá mi wo àwọn videos mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ support mi, ẹ bá mi subscribe. I'm begging, mi ò ṣakọ, mi ò ṣakọ, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ẹ, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ẹ bá mi follow, help me to subscribe, help me to follow, help me to share. Thank you so much. I love you. You are the best, my amazing subscribers. Àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, a tún máa mú wá, a tún máa create more awareness. Ọlọ́run bá máa ṣàánú fún wa. Happy Sunday to you all. I love you so much. Ẹ máa stay tuned. Trending gist tó bá ń lọ, a tún máa mú wá. Thank you so.